Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òyàgbà lóye kọ́májò jábọ́. Òyàgbà lóye kọ́májò jábọ́. Òyàgbà lóye kọ́májò jábọ́. Òyàgbà lóye kọ́májò jábọ́. Olúwa ló ṣe ìfún ẹ. Ilé ọlọ́run kan òrìṣà ló jẹ́ o. Ó dá mi lójú kò ṣe wó. Ó má làwùrà fi òòrùn ló ṣe pé ẹ̀dá owó ṣe pé ìyàgbà lóye kọ́májò jábọ́. Owó ṣeré kò sí lọ, kò sí lọ mọ́. Àdúrà ẹ̀ṣẹ̀ ò sì gbà lọ́wọ́. Àdúrà ẹ̀ṣẹ̀ ò sì gbà lọ́wọ́. Bó ṣe rí mi o. Àbùkí á máa tó mi o. Ẹ bá mi tọ́jú ẹ̀ alájà tí mi o. Ọmọ ní ẹ kéde àrò. Ẹni wọ́n lé wọ́n lè tó lára wájú. Ẹ bá mi tọ́jú omi tèmi o. Fowó ṣe é gbogbo ìgbà ọpẹ́ ní tèmi ní olú ọ̀bọ̀. Gbogbo ọ̀nà Ọlọ́run ṣe mí ìfíkẹ́ mi. Ètò ayé mi níbẹ̀rẹ̀ ó mọ̀mọ́ kò. Àfilẹ̀ ìwádìí ìṣòro ìwọ́mọ̀ mọ̀ ó padà di ọmọ bá ń sọ. Ó ti ẹ̀mí ọgọ́ra rò pé ìkòtò. Ó ti ẹ̀mí ọgọ́ra rò pé ìkòtì lọ. Ó ti rò pé ó jẹ́ ìyàkú ní kótó ní. Wọ́n bá ẹ̀ tó orúkọ rò ẹ́ ó kò ṣe. Ọlábàdé orúkọ ẹ̀ bá kọ́ ayé. Àjàdí ọjọ́ kẹfà rẹ̀ o. Tí wọ́n ti rò pé kí kò lè bá wọn dé ní ọmọ ọkọ̀ padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Bó ṣeré sálẹ̀ ní tèmi máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Bó ṣeré máa gbọ́n sí bá ní kò gbà gbà èyí.
Tó mọ̀ rí ẹ ṣe fún ẹ o. Áńgẹ́lì tó borí ilẹ̀. Áńgẹ́lì tó borí ilẹ̀. Ọkọ̀ àlájà Fọ́tìmọ̀tù Mọ́rẹ́nikẹ́jì nílùú London ní o. Àwọn náà ó tayọ ẹjọ́ ayẹyẹ òbí lèmi. Darapọ̀ mọ́ tọkọ ẹ kàmọ́ṣe áńgẹ́lì tó borí ilẹ̀. Ó ṣe dáadáa áńgẹ́lì tó borí ilẹ̀ ọmọ mi. Irun bá ránṣẹ́ pa lábẹ́ odò bá mú ránṣẹ́ pọ̀ wẹ̀. Áńgẹ́lì tó borí ilẹ̀ làmóṣe áńgẹ́lì tó borí ilẹ̀ ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ bá kò sí òní ìfọ ẹgbẹ́ sókè torí ọlọ́jọ́ bíbí làmóṣe ìgbọ́dún ọdún kan ní nínú owó, nínú ọlá, nínú ìdẹ̀ra.
Olóríire ni àlájá ni o. Alága tó ṣe màmá gidi gan ni o. Àlájá ìmùlẹ̀ sísá mi o. Ṣèyí fún mi olóríire. CEO Sanzu Peters. Ó wà ní lọ́jọ́ tèmi. Ó wá bá dábì fowó ṣe lọ́jọ́ ẹyọ náà. Aláṣẹ CEO Sanzu Peters ló kárí ayé. Alájà Sílífàtù olóríire ni o. Èmi máa mọ ọmọ tó ń bọ̀ èmi ní mẹ́ta. Owó ṣeré máa gbọ́ ọkọ̀ ẹ̀yìn ọba ọ̀run. Òwò rẹ̀ wá sí ọ̀dọ́ rẹ̀. Wọ́n sọ wọ́n sọ bàbá rí jù. Bàbá wá ayé mi rẹ̀. Ọba ẹ̀yìn ọba ọ̀run alájà òwò rẹ̀ aláṣẹ sàtúndì pàṣẹ sí ìhò sílíwọ́sì ìdí. Gbogbo ṣòro ló ní pé ó yá ẹ̀yìn ní o Ọlọ́run Elédùmarè ọba ọ̀run ẹgbẹ́ ẹ̀yìn ní o. Ó ní pé kátó dá ayé tó wà yìí. Kátó dá bàbá sàkátó dá sí. Aláṣẹ yé gbogbo yé. Nítorí ọba fọwọ́ ṣeré alájọkẹ́ obìnrin bá dára ó yẹ ká rí. Bọ́mọ ẹni bá dára ó yẹ ká sọ. Ọkọ̀ àjọkẹ́ nílùú lọ́dọ̀ olùkọ́. Fowó ṣeré kà bọ́ ṣe. Ẹ̀ka ẹkùn ọkọ̀ bá ti ẹbí ẹbí ọkọ̀ àjọkẹ́ nílùú lọ́dọ̀. Fowó ṣeré. Gbogbo ẹgbẹ́ ilé ló ń bí ẹ pátápátá. Kí n bájà ó ní kí n kí ẹ àlàáfíà pàtí mo tún lẹ́ni tó kù. Ṣàbí àlàáfíà ó ní kí n kí ẹ o ṣàbẹ̀. Kí n bájà ó ní kí n kí ẹ lò lówó. Ọmọ ẹni bá dára ó yẹ ká bí. Ọmọ ẹni bá dára ó yẹ ká sọ. Ọkọ̀ àjọkẹ́ nílùú lọ́dọ̀ olùkọ́. Fowó ṣeré àwọn ṣe. Owó ṣeré, owó ṣeré kà ó ṣe. Owó ṣeré, owó ṣeré kà ó ṣe. Ẹbí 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 ọkọ̀ àjọkẹ́ nílùú lọ́dọ̀. Aláṣẹ lọ́wọ́ ọ̀rẹ́kẹ́ wà tèmi. Ọkọ̀ àjọkẹ́ dá kábí fowó ṣeré mi lọ. Ọkọ̀ àjọkẹ́ nílùú. Àjọkẹ́ ó yàtọ̀ wájú. Àjọkẹ́ òun orí Ọlọ́run tó wájú. Tó wájú. Àjọkẹ́ òun orí. Mo fẹ́ kí ọ̀yá kúlẹ̀.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.